Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. I am Mrs. Adebiyi. Welcome to Kíkọ́ Èdè Yorùbá once again. Lónìí, àkòrí ọ̀rọ̀ wa fún ètò ẹ̀kọ́ tòní òun ni irọ̀ sírọ̀, irọ̀ sírọ̀, that is age range tàbí age group. Yorùbá tún pè ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ìsọ̀rí bíi méje ni a pín ìsọ̀rí ọjọ́ orí ẹ̀dá ènìyàn sí. Ìsọ̀rí méje la pín ìsọ̀rí ọjọ́ orí àwọn ènìyàn sí. Alákọ̀ọ́kọ́, ọmọ ọwọ́, ọmọ ọmú, ìkókó, aròbó àti ọmọ ìrìnsẹ̀. Àwọn ọmọ ọwọ́, àwọn náà ni à ń pè ní ọmọ ọmú, àwọn náà là ń pè ní aròbó, àwọn là ń pè ní ìkókó, then àwọn ọmọ ìrìnsẹ̀. I'm talking about 0 to 3 years, ọmọ òòjọ́ dé ọmọ ọdún 3. Ìpele kejì tí a pín ọjọ́ orí àwọn ẹ̀dá sí, òun ni màjèṣín. Màjèṣín, àwọn ni ọmọ ọdún 3 sí ọmọ ọdún 5, 3 to 5 years. We call them màjèṣín in Yorùbá. Màjèṣín. Ìpele kẹta, àwọn ni ọmọdé. Ọmọdé ni àwọn ọmọ ọdún 6 sí ọdún 13. 6 to 13 years are called ọmọdé. Ọmọdé, middle childhood, ọmọdé. Ìpele kẹrin ni a pè ní àgùnbánirọ̀ ní Yorùbá. Àgùnbánirọ̀, a tún máa ń pè wọ́n ní ọ̀dọ́langba. Àgùnbánirọ̀, adolescent, àgùnbánirọ̀ láti ọmọ ọdún 14 dé ọmọ 20 ọdún. Ìdí tí a fi ń pe àwọn ọmọ tó ti ṣetán ní ilé ìwé yunifásítì tó ń lọ sin ilẹ̀ ìlú bàbá wọn ní àwọn youth corps tá fi ń pè wọ́n ní àgùnbánirọ̀. Ìdí rẹ̀ ni wípé ní àkókò yẹn, ní ipò tí ọjọ́ orí tí wọ́n wà yẹn, a ó rí i pé wọ́n ti ga, ìmíì ti ga ju àwọn òbí rẹ̀ lọ. Àgùnbánirọ̀, ó ti, wọ́n ti di, wọ́n ti, they are now looking like age mates. It's just their faces and some little little differences that you can see that can differentiate them from their parents. Òun la ṣe pè wọ́n ní àgùnbánirọ̀, ọ̀dọ́langba, adolescent. Àrùn tí a fi pín ọjọ́ orí àwọn ẹ̀dá sí, òun ni a pè ní géńdé tàbí gìrìpá. Géńdé tàbí gìrìpá. Àwọn ọmọ yìí, àwọn yìí jẹ́ ọmọ ọdún 21 dé 40 ọdún, from 21 to 40 years. Géńdé tàbí gìrìpá. This particular stage they are, they can be on their own. They are not relying on their parents or anything. They work, they can live on their own. Ìpele karùn-ún ni géńdé tàbí gìrìpá tí mo ní wọ́n jẹ́ ọmọ ọdún 21 dé ọmọ 40 ọdún. They can live on their own. They don't need their parents to survive or to live a better life. They are working, they can stand on their own. Then ìpele kẹfà, òun ni àgbà. Àgbà ni àwọn ọmọ 40 ọdún dé 70 ọdún, adulthood, from 40 to 70 years, middle adulthood. Ìpele tó gbẹ̀yìn tó jẹ́ ìpele keje, òun ni a pè ní arúgbó. Arúgbó ni gbogbo àwọn ọmọ 70 ọdún, 70 ọdún lọ sókè, that is 70 years upward. 70 ọdún lọ sókè, they are called arúgbó. Now, mo fẹ́ sọ̀rọ̀ ní ṣókí lórí àwọn ìpele alákọ̀ọ́kọ́ tó jẹ́ ọmọ ọmú tàbí ọmọ ọwọ́. À ń pè wọ́n ní ìkókó, aròbó àti ọmọ ìrìnsẹ̀, ọmọ òòjọ́ dé ọmọ ọdún 3. Now, ìpele alákọ̀ọ́kọ́ yìí tí a pè ní ọmọ ọwọ́ tàbí àwọn ọmọ ìrìnsẹ̀. A fẹ́ sọ̀rọ̀ nípa ìbáwí, bá ṣe ń bá àwọn ọmọ wí, discipline, bá ṣe ń bá ọmọ wí, tá ń kọ́ wọn ní ìwà ìgbọràn. Ní kété tí ọmọdé bá ti bẹ̀rẹ̀ sí ní hu eyín, they are bringing out teeth. Tán bá ti bẹ̀rẹ̀, tí ìyá bá ti bẹ̀rẹ̀ sí ní fún ọmọ lọ́yàn, tí ìyá bá ti bẹ̀rẹ̀ sí ní fún ọmọ lọ́yàn, a rí i pé tó bá tó àkókò kan, àwọn ọmọ yẹn á máa ṣe kí ni? Wọ́n á fẹ́ máa gé ìyá yẹn jẹ. Tán bá ti ń fún wọn lóúnjẹ, tán bá ti ń mọyàn, wọ́n á máa gé ìyá jẹ. Now, tán bá ti ń gé ìyá wọn jẹ yẹn, they will look at the mother's face. They want to see the reaction of the mother when they bite the woman. So when they bite and the woman scream or shout, and immediately, don't try it again. You caution the child, don't try it again. If the child should try it again, you tap the child, stop it, stop it, don't do it again. The child will cry, stop crying. You will see that next time the child will look at the mother's face again. And if you notice it immediately, you say, don't even try it. Ọmọ yẹn ò ní gé ìyá yẹn jẹ mọ́. Àwọn nǹkan kéékèèké báyìí ni a máa ń fi ojú rénà, a máa ń fojú fò wọ́n kọjá. Eléyìí sì máa ń mú kí ìwà ìgbọràn kó di nǹkan tó nira fún àwọn ọmọ láti kékeré wá. Tí a bá ti ń bá wọn, bá ti ń ṣe nǹkan, tí a bá ti ń bá wọn wí, kò ń ṣe gbogbo ìgbà ni a fi ẹgba dá bátànì sọmọ lára kọ́mọ tó gbọ́. Ṣùgbọ́n tí a bá ti ń sọ láti kékeré yẹn, don't do this, don't do that, á ràn àwọn ọmọ yẹn lọ́wọ́ láti lè gbé, láti ní ẹ̀mí ìgbọràn sí ohun tí àwọn òbí bá ń sọ. Eléyìí yóò rọ àwọn òbí náà lọ́rùn nígbà tí ẹ bá bá ọmọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó bá gbọ́. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Níbí yìí ni a ó fi àdàgbà ètò kíkọ́ èdè Yorùbá tòní rọ̀ sí. A ó tún máa pàdé nínú yàrá ìkàwé tàbí ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Ire o.